Tí ẹ ń kọ́ àbá kì í dín róbó lórí ìwọ náà ẹlẹ́rẹ̀gbẹ̀. Kò burú, kò sí wàhálà o. Gbà ó ló wá ń padà sábúlé báyìí?
Mo fẹ́ ní ká wà níbi ká lè máa ríra pẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Wà ń bọ̀.
Àti wípé àti ìjẹun gbàtà dé.
Bẹ́ẹ̀ni.
Mo ti sọ fún un pé kó bá wa ṣẹ̀wà lágbàdo.
Ebi ló máa pa yín kú. Kó bá ẹ̀wà alágbàdo nulẹ̀ bàbá àbí wèrè ni ẹ. Ẹ fẹ́ pẹ́ ń bí kó lè rí mi pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ kí n sùn mọ́jú àbí? Ojoojúmọ́ tẹ bá ti sùn báyìí kí n máa yọjú. Ṣé kò tí ì ṣe eruku nulẹ̀? Ṣé wọn ti dáná sílé? Ṣé wọn ti gbálé mọ́ mi lọ́wọ́? Ṣé àìtí jíwèé lẹ́kọ́?
Kò lè rí bẹ́ẹ̀.
Ṣé yẹn ni kí n dẹ̀ máa ṣe nulẹ̀ tí mo fọwọ́ mi kọ́?
Kò lè rí bẹ́ẹ̀, àǹtí mi.
Kò lè rí bẹ́ẹ̀ mà.
Hìí.
Ẹsma, kò síbi tẹ́ fẹ́ tì wá sí. Ọmọdé ò ní mórí jẹ kó máa rà lọ́wọ́.
Kí ló gbórí dání fún nígbà tó mọ̀ jẹ?
Ẹ tí ó bá wá jòrè, ó ṣeéṣe kó jẹ̀kọ. Kò sí bí yàn ṣe
Kí lẹ̀kọ́ ṣe ra ẹ lọ́wọ́? Kí ló dé tó ò gbẹ́kọ̀ọ́ ẹlẹ́kọ̀ọ́ lẹ̀ kó má jẹ́ ra dépò tó ń ra ẹ lọ?
Ẹsma, tíyàn bá rí ẹ̀fọ́ gidi, á jẹ̀kọ.
Wèrè ni ẹ o, bí mo ṣe ń pa ẹ́ báyìí ló ń jí, bí mo ṣe ń pa ẹ́ báyìí ló ń jí. Wọ́n ṣépè fún ẹni.
Ìfẹ́ ló wà Ìfẹ́ ló wà ń bẹ́ẹ̀.
Ìfẹ́ olórí burúkú wo ni tiẹ̀ rí? Èjì òwúrọ̀, ìfẹ́ wèrè wo ni tiẹ̀?
Ẹ má bínú.
Ṣé ìwọ ni mo tán mọ́ni tó fẹ́ fà mí ní tán ya? Ó yá wèrè ṣá.
Ẹ má bínú. Gbogbo nǹkan tí mò ń gbìyànjú àti sọ ní.
Dákẹ́ fún mi, olórí burúkú, dákẹ́. Ah, ṣé ìwọ ni family mi ni? Àbúrò mi tí mo bá sọ̀rọ̀ gan ò tó wo gbéná wojú mi kò tó lánú bá mi sọ̀rọ̀, ìwọ ló ṣe pápápápápá.
Àṣejọ̀gbọ̀n mọ́.
Showing now on Okiki Premium TV.